Congratulations, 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 congratulations! Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kíra wa kú oríire. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn northern elders, kódà mo máa play ẹ̀ fún yẹn fetí yín gbọ́. Àwọn northern elders, ẹni tó jẹ́ chairman wọn, ó ti officially call for the ìpínyà of Nigeria. Ó shock yín, ó shock mi náà. Ẹ máa gbọ́ o, ẹni tó jẹ́ chairman northern elders, àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, wọ́n ti tì síwájú pé kó wá sọ̀rọ̀. Kódà ó sọ débi pé ó ní Nàìjíríà ti débi tí gbogbo wa lè máa lọ sọ́tọ̀ọ̀tọ̀, pé after all, agreement wa ti expire láti 2014. Ó ní so therefore, kó ní kálukú máa bá tiẹ̀ lọ ọ̀ bíi ó tán àbí ó tán. Ẹ bá mi, mo máa play ẹ̀ fún yín sì tẹ́ máa gbọ́. Ọmọ Yorùbá, òmìnira ti dé, òmìnira ó ti wà around the corner. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣe rí, Ọlọ́run gan sọ, ó níwọ̀ tó bá jẹ́ kó yìn mí, tó bá yìn mí, òun máa gbé òkúta lásán lásán dìde kó bẹ̀rẹ̀ sí ní yin òun. Ẹ wò gbàtà tí ń bẹ bàbá Tinubu, bàbá Tinubu, afẹ́ wàrà tẹ́fẹ́ dá nísìnyí. Ṣèbí Ìgbò àti Yorùbá nìkan ló ń kọ́ pé a fẹ́ lọ tẹ́lẹ̀. Nísìnyí báyìí, àwọn ọ̀gá yín, wọ́n ti sọ pé àwọn fẹ́ pínyà báyìí. Mo fẹ́ wò bóyá máa ní kọ́ lọ gbé chairman northern elders yẹn ni, àbẹ́ máa ní kọ́ lọ kó gbogbo àwọn tí wọ́n náwọn ń lọ. Ṣèbẹ́yìn náà rí ẹ̀rí flag tí mo ẹ̀rí. Kódà àwọn Àrèwá, wọ́n ti design flag wọn, wọ́n ti design everything. Òun lẹ rí tí mo kọ́kọ́ ṣò láti bẹ̀rẹ̀ yẹn. Wọ́n ní ó tó gẹ́, wọ́n náwọn ti ń lọ. A fẹ́ wo bí Tinubu ṣe fẹ́ stop wọn. Ṣé mi sọ fún yín? Mo sọ fún yín lánàá, mo ní these people are up to something, but ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ rò pé wọ́n mò ń pa, pé ìsọkúsọ ni mò ń sọ. Mo sọ fún yín pé Nàìjíríà ti fẹ́ pín. Ìgbò ti sọ, Yorùbá ti sọ, àwọn Haúsá náà wọ́n ti sọ fúngbà kejì báyìí. Wọ́n ló tó gẹ́. Wọ́n tiẹ̀ kí ẹ̀ pé à wọ́n tiẹ̀ kí ẹ̀ gbogbo nǹkan tí bàbá Tinubu ṣe fún wọn. À ń sọ fún bàbá Tinubu, èèyàn lè bá Fúlàní ṣe kó má padà kábàámọ̀. Kò ṣẹlẹ̀ rí inú tàn, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Ìran ọ̀dàlẹ̀ nìran Fúlàní, ìran ọ̀bàyéjẹ́ ni wọ́n, ìran jẹgúdújẹrá ni wọ́n, ìran ìkìran apààyàn. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ wo ohun tó ń ṣe fún wa lẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa dẹ̀ torí ìjẹkújẹ, ẹ lè sọ̀rọ̀. Ẹ torí pé kó má yọ yín nípò, ẹ lè sọ̀rọ̀. Now, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá ń sìn. Wọ́n ti ṣe flag wọn, kódà a gbọ́ pé wọ́n ti compose anthem wọn. Ṣèbẹ́rí fídíò tí wọ́n kọ́ fi hàn yín yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbọ́ nǹkan tí chairman Northern Council Elders tó sọ. Ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ náà, kó má dàbí pé mass bí ẹnu ẹ ti pọ̀ jù, ẹnu ẹ ti dùn jù. Ẹ jẹ́ ká máa pariwo congratulation, congratulation, congratulation. Ẹ jẹ́ á máa kíra wa kú oríire. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run Elédùmarè, ńjọ́ tí àwa bá máa raise, ńjọ́ tí a bá máa raise flag Yorùbá Nation, Ọlọ́run Elédùmarè, má jẹ́ kó fi mí ṣàwátì tẹbítẹbí, má jẹ́ fi mí ṣàwátì tọmọtọmọ. Àtẹ̀yìn tẹ̀ ń wò mí kẹlẹ̀ bàbá gbàdúrà pé nígbà tí àsìkò yẹn bá tó láìpẹ́ yìí, kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kí àti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa ni kó ti máa dùn lọ, kó dẹ̀ dùn kalẹ̀ bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà tàbí sọ pé a fẹ́ kúrò, kọ́lọ́run Elédùmarè nínú ọlá ẹ̀ kó má jẹ́ kó dé bá orílẹ̀-èdè tuntun, ìyẹn orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Now, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Nígbà tí mo gbọ́ audio yẹn, mo káwọ́ sọ pé hey, kódà newspaper gan gbé. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó jẹ́ national chairman wọn, Northern Elders Council, NEC, ẹni tó jẹ́ leader wọn, n tó bá ti sọ, abẹ́ ti gé. N tó bá dẹ̀ sọ, gbogbo wọn lọ sọ. Bàbá Tinubu ò mọ̀rú àwọn èèyàn tí Fúlàní jẹ́ ni. Àwọn Fúlàní fún ara wọn, wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé Nàìjíríà máa pín. Mo fi Ọlọ́run búra fún yín, wọ́n mọ̀, wọ́n dẹ̀ múra lẹ̀. Àwọn bandit tẹ́rí tó ń lọ káàkiri yẹn, àwọn ló máa padà di army wọn.
Torí iṣẹ́ tó rán wọn ló ń jẹ́. Àwọn àgbààgbà wọn ló rán wọn kó máa invade wa nílẹ̀ Yorùbá. Tí ó bá rí bẹ́ẹ̀, àwọn àgbààgbà wọn á ti pariwo síta. Àgbààgbà Fúlàní mélòó lẹ rí tó ń pariwo nísìnyí báyìí? Bàbá Tinubu, wọn bá àsìkò péréte díẹ̀ tó kún yìí kó tó di pé àwọn wèrè gbé assignment wọn jáde, ẹ pín Nàìjíríà officially, káwa ọmọ Yorùbá ká recognize ra wa lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé lójú yín á dàbí eré péré làwọn Fúlàní yìí ṣe. Ṣèbẹ́yìn náà rí àdúrà àwọn Fúlàní tí wọ́n ya wọ Àbújá léèní eléèní yìí. Ẹ wo fídíò yẹn.
Ahead to Aso Rock, direct, direct. No stopping. Ahead to Aso Rock. Asokoro, Abuja.
There's a show of force from the men of the armed forces, as you can see. They are shooting at the protesters. They are throwing all kinds of tear gas at them. Right now, I'm in the my
Ẹ̀yin náà ti rí fídíò bí wọ́n ṣe ya wọnú Àbújá. Ẹ ti rí kẹ́ lè mọ̀ pé lè yóò kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Òun rèé.
Kàyéfì ńlá ni ló jẹ́ fọ́pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Yorùbá, nígbà tí alága ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi, tó mà la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé àsìkò ti tó kí Nàìjíríà túká, ìyẹn pé kó ní kálukú lọ dá ní orílẹ̀-èdè ẹ̀, tó sì ní lọ́dún 2014 tí ìgbéyàwó tipátipá táwọn òyìnbó ṣe fún Haúsá, Ìgbò àti Yorùbá tí ó pé 100 ọdún pé ẹ̀ka ti pínyà. Ẹ rántí pé pẹ̀lú báwọn ọmọ Yorùbá àti Ìgbò ṣe ti ń jìjàǹgbara pé kí wọ́n tún Nàìjíríà ká, àwọn àgbà Haúsá àtàwọn alágbára ilẹ̀ Haúsá ló máa ń dènà rẹ̀, tí wọn yóò máa sọ pé àwọn kò lè gbà kí Nàìjíríà pín. Ṣá o, kàyéfì ńlá ló jẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi tó jẹ́ alága ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá tó mà la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé àwọn gan ti fara mọ́ kí Nàìjíríà túká báyìí o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé ìròyìn New Telegraph, bàbá náà ní èmi rò pé àsìkò ti tó kí Nàìjíríà túká tàbí ká pe ìpàdé àpérò pàtàkì láti béèrè lọ́wọ́ ara wa bóyá a ṣe fẹ́ tẹ̀síwájú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo, nítorí níbi tí nǹkan dé dúró yìí, ominú ń kọ mí o. Lọ́dún 1914 tí àwọn òyìnbó fipá sowọ́pọ̀ ní ìlú Zungeru, ìyẹn ní ìpínlẹ̀ Niger àsìkò yìí, wọ́n ṣe òfin kan tó yẹ ká kíyèsí. Wọ́n ní lẹ́yìn 100 ọdún táwọn sowọ́pọ̀, bí a bá ṣàkíyèsí pé Nàìjíríà kò lọ bó ṣe kó lọ, tí a kò rí orílẹ̀-èdè yìí ṣàkóso dáadáa, táwọn kan sì ń fẹ̀hónú hàn pé ká túká, wọ́n ní a lè túká, ìyẹn lọ́dún 2014. Mo wá fẹ́ bi yín, ṣé Nàìjíríà ń lọ bó ṣe kó lọ? Ṣé a rí orílẹ̀-èdè yìí ṣàkóso? Ṣé àwọn kan kò ti máa sọ pé ká túká? Ẹ wo, àsìkò tó ká túká báyìí tàbí ká pe ìpàdé àpérò, ká sì bi ara wa léèrè pé a fẹ́ jọ máa gbé papọ̀. Bí a bá ti gbà pé a kò fẹ́ wà papọ̀, ẹ̀já tètè fòpin sí Nàìjíríà o. Ọdún 2014 tí Nàìjíríà pé 100 ọdún ló yẹ kí ti wáyé, ṣùgbọ́n kò tí ì pẹ́ jù báyìí láì tètè sí bẹ́ẹ̀. Ìpàdé àpérò ọdún 2014 tá a ṣe yẹn kò lè wúlò fún wa o. Ohun tí a nílò ni mo ti sọ báyìí. Lórí ìnira tó gba Nàìjíríà àti èrò rẹ̀ nípa ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi ní ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ní Tinubu, ó sì ti tó 20 ọdún sẹ́yìn tí a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Kódà a kò lè ṣaláì má sọ̀rọ̀, ṣùgbọ́n bó wá fẹ́ gbé òótọ́ ọ̀rọ̀, Nàìjíríà ti bàjẹ́ kọjá sísọ bó ṣe rò. Ibi ìnira àti ọ̀wọ́ngógó yìí kọjá nǹkan tó rí lọ. Lóòótọ́, òun kọ́ ló fa gbogbo rẹ̀. Lọ́dún 10 sẹ́yìn, ọdún bíi 8 ni Buhari fi ṣèjọba níbẹ̀. Buhari yìí ló sì fa gbogbo wàhálà tá à ń rí, ṣùgbọ́n mo gbàgbọ́ pé àwọn tó súnmọ́ Tinubu kò bá sòótọ́ ọ̀rọ̀ o. Kálẹ̀ wù láti rí mi, kò ní máa rán àwọn èèyàn sí mi, ṣùgbọ́n rán àwọn èèyàn sí mi láti gbọ́ ọ̀rọ̀ mi nípa Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mò ń sọ èrò mi àti bí nǹkan ṣe ń rí pẹ̀lú ohun táwọn aráàlú ń sọ fún un, ṣùgbọ́n mi ò rò pé wọ́n ń jíṣẹ́ fún Tinubu o tàbí sọ ohun tí mò ń sọ fún un, nítorí ká ní wọ́n sọ fún un ni kò ní máa wòran bó ṣe ń wòran yìí. Látìgbà tí Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi yan alága ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá ti sọ̀rọ̀ yìí, tó di pé odidi alágbára ilẹ̀ Haúsá ló là á mọ́lẹ̀ pé àsìkò ti tó kí Nàìjíríà túká, ló máa jẹ́ kàyéfì fún àwọn ajìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá tó ń pè ní Yorùbá Nation Agitators, tó sì jẹ́ pé ariwo ayọ̀ ló tún sọ láàrin àwọn kan nínú wọn pé ó dàbí pé àsìkò tí ń tó tí Nàìjíríà yóò túká o, tó fi lè mú àwọn àgbà Haúsá tó jẹ́ pé àwọn ní ò gbà kí Nàìjíríà túká tó tún fi ń yí ọ̀rọ̀ padà lásìkò yìí pé ó dàbí pé àsìkò tó Káwọn tú Nàìjíríà ká.
Ah, yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọké yọkúlú yọkúlú kò wá tán bí. Nísìnyí báyìí tẹ́yìn náà ti fetí yín gbọ́kọ̀ tí bàbá yìí sọ, ṣé ẹ wá fẹ́ fi wálẹ̀ ká máa lọ báyìí, àbẹ́sì fẹ́ dìwà mú? Àwọn Fúlàní tí ń múra lẹ̀ tipẹ́tipẹ́. Later later ni mò ń padà gbọ́ pé àwọn security tí Bọ́déjọ create tó ní àwọn army Fúlàní páwọn náà máa ṣọ́ àwọn èèyàn, àwọn tó ń da màálù káàkiri. Later ni mò ń padà gbọ́, torí pé mi ti confirm information ni mi ṣe sọ síta. Wọ́n ní àwọn tí àwọn northern elders tó fẹ́ lò fún army Arewa, ọ̀nà àwọn làwọn tó ń pa wá káàkiri yìí, ọ̀nà àwọn ni. A sọ fún yín, àwọn people yìí, wọn kì í ṣe nǹkan táwọn olórí wọn ò bá mọ̀ sí. N táwọn olórí wọn bá mọ̀ sí, òun ló máa ń ṣe. Tẹ bá rí i pé wọ́n ṣe anything, just have it at the back of your mind pé their leaders are with them. Àwọn olórí wọn, wọ́n wà pẹ̀lú wọn. Ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá lẹ̀ kí n fẹ́ correct, lẹ̀ kí n fẹ́ ní ẹ̀ kí n fẹ́ cooperate. Ọ̀pọ̀lọpọ̀ yẹn á máa pariwo, "Ọmọ mi sì kéré, ayé dùn, kíníkan kìnìkan." Ẹ mọ̀ pé ẹni tí Ọlọ́run bá sọ pé ó máa lo 90 years, 100 years, 150 years láyé, ẹni yẹn ò lè kú ní 20 years. Ẹni tọ́lọ́run bá sọ pé ó máa lo 50 years kò lè lo 70 years. Ọlọ́run mú àsìkò tí gbogbo wa kọ. Fún ìdí èyí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ já tún máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, fún iṣẹ́ takuntakun, fún gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ń ṣe fúnlẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà Fúlàní, àwọn northern elders, wọ́n mọ ibi tí àwọn bàbá Akíntóyè ti ṣiṣẹ́ dé. Wọ́n rí pé iṣẹ́ táwọn bàbá Akíntóyè ń ṣe kò ṣeé dá dúró mọ́. Wọ́n rí pé iṣẹ́ tí Chief Sunday Igboho ń ṣe kò ṣeé dá dúró mọ́, ni wọ́n ṣe wò pé òkè ìtawà kúfẹ̀ kan máa tanra wọn, káwọn tètè kàńgára àwọn. Àpọ́nlé ló dẹ̀ wà ń bẹ́ẹ̀ táwa fi ń fi ojoojúmọ́ bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa náà sì ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ń jẹ́ ẹ̀tẹ̀ tó bá pè wọ́n ní bàbá wọn ni. Yorùbá ni wọ́n. Kò síbi tá a fẹ́ ti bàbá Tinubu sí bí kò ń ṣe pé kí wọ́n la etí wọn bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́kàn táwọn ọmọ wọn sọ, so that tá a bá wá padà gba orílẹ̀-èdè Yorùbá yẹn, à á lè máa rí wọn bí èèyàn gidi, à á lè recognize wọn as distinguished, a ní máa rí wọn bí ẹni tó fẹ́ yàfọ̀ ọmọ Yorùbá. Ẹ̀yin náà wò ní bàbá Tinubu, kí lẹ fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn ẹ́? Ohun tí Chief Sunday Igboho sọ, tí olórí burúkú Buhari ní kó lọ pa wọ́n, tí má ṣàǹfààní Buhari tó ní kó lọ pa Chief Sunday Igboho, òun làwọn northern elder yìí sọ nísìnyí. Káwọn DSS lọ gbé màá yẹn, kí wọ́n lọ gbé. Gbogbo ayé ló mọ̀ pé àwọn northerners, àwọn ló ní Nàìjíríà, àjíyàn. Òun làwa ṣe sọ wípé then tó bá ti rí bẹ́ẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Kò sí kankan tó kù ní Nàìjíríà mọ́. Ẹ má jà tanra wa. Máa yẹn sọnù audio yẹn náà, ó ní Nàìjíríà ti bàjẹ́, ó ti bàjẹ́ beyond repair. Ẹ má jẹ́ kó yà èyí tẹ wà ń lé lẹ́nu. Gbogbo wọn ti mọ̀ pé Nàìjíríà máa pín. Lẹ́sẹ̀ rí tí wọ́n ń kówó tó ń kówó jẹ, ohun tí ò ṣẹlẹ̀ rí in history tó fi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Oníkálukú mọ̀ pé òpin ti dé bá Nàìjíríà. Wọ́n mọ̀. Àwa láṣì rí pé wọ́n Nàìjíríà no ọ̀nà àwọn northerners ti jìn. A gbọ́ pé wọ́n ti ní àwọn army wọn, which is àwọn bandits yìí. Wọ́n fi owó Nàìjíríà, wọ́n fi ra irinṣẹ́ fún àwọn tó máa lò as army ní orílẹ̀-èdè tiwọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó wọn Johnson, gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ online lórí social media, pé àwọn Fúlàní wọ́n ti ṣetán láti lọ. Òun náà lẹ gbọ́ tí bàbá yìí sọ yìí nísìn. Ṣá máa sọ pé ewu bàbá yìí ò mọ ohun tó ń sọ. Àgbàlagbà ní bàbá yẹn o, bàbá bíi 70 to 80 years. Ó ní ọ̀rẹ́ òun ní Tinubu. Ó ní táwọn ti jọ ń ṣọ̀rẹ́ bọ̀ is more than 20 years.
Kò dẹ̀ rán Tinubu, ó ní kó pín Nàìjíríà. Ìyẹn lè fi máa mọ̀ wípé àwọn Fúlàní, wọn mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn àgbààgbà tiwa náà tó mọ̀ nǹkan tó ń ṣe wà, ṣùgbọ́n ìtó pọ̀ jù nínú wọn, wọn ò mọ ohun tó ń ṣe. Wọ́n ti believe pé bó ṣe máa máa dùn lọ leléyìí. Ẹ mọ̀ pé àwọn Fúlàní tá tí Tinubu bá kọ̀, tí ó bá fi wọ́n lẹ́kọ̀ọ́ máa lọ, wọ́n á wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn dànù. Torí pé kí ni? Wọ́n ti fẹ́ lọ, wọ́n ti fẹ́ lọ. Ẹ fi wọ́n lẹ́kọ̀ọ́ máa lọ. Bàbá Tinubu, ẹ dissolve ìlú yìí, k'everybody máa bá tiẹ̀ lọ. Ẹ dissolve ẹ̀. Ah, kí lẹ fi ń ṣeré bàbá yìí? Ẹ dissolve ẹ̀ ká máa lọ. Ẹ jẹ́ ká lo self determination, ká má lo ogun tí wọ́n náà àwọn Fúlàní plan, torí àwọn Fúlàní nísìnyí báyìí, gbogbo nǹkan tí wọ́n need, gbogbo ẹ, kódà a gbọ́ pé wọ́n ti ya. Ó ní map kan tí mo rí lórí social media, tí bá sì tún fún mi á wà ń bẹ̀. Wọ́n ya map Àríwá. Mélòó nínú wa ló mọ̀ pé wọ́n ti design anthem, pé wọ́n ti design flag, pé wọ́n ti ní symbol? Kódà à ń gbọ́ pé wọ́n ti ní currency. Wọ́n lọ wọ́n liaise pẹ̀lú Niger Republic. Ẹ rí i pé nígbà tí àwọn ológun tí wọ́n gba ìjọba ní Niger Republic, àwọn àgbààgbà Fúlàní yẹn, wọ́n ń ti Buhari, wọ́n ń ti Tinubu pé kó kọlu Niger, wọ́n á lè sọ́dọ̀gùn àkàwọn akọ̀ call for separation. Àwa di pé àwa Yorùbá àti Ìgbò nìkan ni Russia máa face, ọ̀hún ní face àwa. Nígbà tó lo ọ̀nà yẹn tí wọ́n rí pọ́mọ olódò idẹ Tinubu, wọn ò gọ́ra wọn, wọn ò bá wọn jà. Ẹtú ọ̀nà tí wọ́n tún gbé yọ, wọ́n tún stage protest. Protest lọ́nà àwọn fẹ́ ṣe, flag Russia ni wọ́n nà. What does Russia flag has to do with protest? Ìyẹn lè fi máa mọ̀ wípé they are up to something. Not even up to something, they are something. They are up to something. Wọ́n fẹ́ rí dájú pé wọ́n fa ìjọba Tinubu ya kí wọ́n tó lọ. Wọ́n fẹ́ kẹ́yìn àwa Yorùbá síra wa, ká bẹ̀rẹ̀ sí ní máa bára wa jà, ká máa para wa kí àwọn tó lọ. And we can avoid all these things. Ọmọlúàbí làwọn ọmọ Yorùbá, a ò kì í ṣe oníjàgídíjàgan. Ẹ wo bó ṣe ń ṣe ilẹ̀ Haúsá, ẹ wo nonsense tí wọ́n ń ṣe ní ilẹ̀ Haúsá. Ṣáà ṣerú ẹ̀ ilẹ̀ Yorùbá? Yorùbá mélòó lọ bí da kó na flag Russia sókè, kó máa pariwo pé káwọn ológun gbàjọba? Yorùbá mélòó ló lè ṣe bẹ́ẹ̀ tí Tinubu ò ní order? Ẹ wo armor tank àwọn army, ẹ wo bí àwọn olórí burúkú ọmọ àlùmájìrì, kẹ wo bó ṣe pọ́n mọ́tò yẹn tọ́ yí ká, táwọn army dẹ̀ ń wò tí wọ́n lè ṣe kankan, nígbà tó jẹ́ pé Gàmbàrí pa Fúlàní ni kò lẹ́jọ́ nú. Òun lèmi ṣe ń sọ fún yín láti jọ́ ìjọ́ yìí pé àwọn bá kò dìgbà tí n bá sọ̀nà. Ẹni tó jẹ́ youth leader wọn ní nílẹ̀ Haúsá tó jẹ́ ọmọ Fúlàní, ó sọ̀rọ̀ náà, ó sọ̀rọ̀, ó ní gbogbo àwọn politician tá à ń rí tó wá from the north, pé wọ́n ń ṣe ọmọ ilẹ̀ Haúsá, pé Fúlàní parawu ní gbogbo wọn. Ṣé kò wá jọ bẹ́ẹ̀ báyìí? Ṣé kò tí ṣé gàtẹ́ kò jọ gàtẹ́ ò ti ń jọra wọn? Now wọ́n ti ń call for separation. Á wá di pé another part of Nigeria liaise pẹ̀lú Niger Republic, wọ́n á wá máa ṣe àwa ọmọ Yorùbá àti Ìgbò jàǹbá. Bàbá Tinubu, ẹ jẹ́ kó ní kálukú. Once again, mo kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, mo kí wa kú oríire. Ní báyìí, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà. Tá a bá dé, kí n ṣó àwọn fídíò kan fún yín.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Padà, ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì ìwọ tó bá nídìí anything tradomedical, bóyá tó bá gorí madam kò sáré dàtọ̀ owó ẹlẹ̀, bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ a lot of bí àkọ́ ọmọkùnrin yẹn kéré, kò fẹ́ kó tóbi, kó moderate, kó wà òkè, pé Láàólá Bitter Tea. They deliver all over the world, kò síbi tí wọn kì í deliver sí. Ẹ pé Láàólá Bitter Tea. That was just by the way. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ á lọ dira. Hey, n tó ń bọ̀ yìí, tó bá jábọ́ bùm, àtàbó nílé, àtàbó lóde. Gbogbo alamọ̀ pa àwọn politician, almost gbogbo wọn ni wọ́n ní private jet and they all have different types of passports. Wọ́n ní diplomatic, wọ́n kọ́ ní oríṣiríṣi passport. Ẹ bá ìjà farawé wọn. Àwa táwa níbi tí a lè lọ, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká lọ dira, ẹ já lọ dira. Àsìkò tá a wà yìí, àsìkò tí yàn máa dira ni. Ìwọ tó bá wà ní Nàìjíríà sí tó ì tí ì dira, à wọ́n ti pa ẹ́, wọ́n ì tí ì sin ẹ́ ni o. Lọ dira now. Kí n tó play fídíò tí mo fẹ́ play, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa. Mo sọ fún yín, mo ní mo nídìí financial support lórí studio tí à ń set. Mo sọ fún yín, ìsìn báyìí, a ò mọ̀ nǹkan táwọn Haúsá yìí ń plan nísìn báyìí. Ó jẹ́ kí drone ti wà on ground báyìí. A lot of things la máa need fún media tá à ń ṣe. Ẹ support wa, kẹ má wò mí ràn. Mo sọ fún yín, àwọn nǹkan tí mo kàn fẹ́ rà ráńpẹ́ bíi 5 to 6 million tí n bá rí, ká tiẹ̀ ṣe rárá díẹ̀, ká sì máa fi yẹn fi manage. Ẹ support mi. Fún ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, ẹ support mi, kẹ fún mi super sticker, super chat, kẹ fún wa ní financial support. Tẹ bá fẹ́ support wa, ẹ support wa sórí GTB account wa, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ní one or two things tẹ́ fẹ́ complain nínú fídíò tá a ṣe, tàbí tẹ́ fẹ́ jẹ́ ká add, tàbí tẹ́ fẹ́ ká sọ síta, ẹ pè wá sórí +229 5774 79 70, +229 5774 79 70. Ẹ send ẹ kẹ WhatsApp only ni o. Ó yẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá Máyégún kí a tó continue òun rè.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ìyẹn sẹ̀gbẹ́ kan. Now back to our discussion, kí a máa gbọ́ audio yẹn lọ, kí n kàn fi sẹ́yìn tí ó kù fẹ́ fi balance.
Carry men on board this day.
Kábíyèsí Elédùmarè.
Me, all the senior men, Don lose their respect if dem no retaliate this men death. They don lost am and dem no go fit meet up again. We soldier, time don reach wey dem say we dey tawaye, we dey tawaye, grumbling and others. Now no be grumbling, na time for action. All men know where dem come from. All men go go back to where dem come from if we go serve the country, and the country no go fit serve us. I rest my case.
Ah, kábíyèsí Elédùmarè! Kí ló kù? Kí ṣe ti rí pé ohun tí gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation ń sọ, ṣe rí pa right? Ṣe ti wá gbà pa right báyìí? No, ṣé ẹ̀yin ti gbà pa right pé àfi kí pé kí ìlú ìpín, àfi kí Nàìjíríà pín? Àwa ọmọ Yorùbá kì í ṣẹrú. Ó tó gẹ́. Enough is enough, enough is enough. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló yọ mí. Mo fi Ọlọ́run Ọba búra fún yín. Mo ti gba fọ́ọ̀mù FM, fọ́ọ̀mù army. Mo ti gba army form. Mo fi Ọlọ́run búra fún yín, mo gbà á. Mo sign attestation, mo ṣe gbogbo tó ní kí n ṣe pé tí bá lọ sí ogun, tí bá kú, tí bá gbogbo ẹ̀ ni mo sign. Ṣùgbọ́n ètò Ọlọ́run, ètò Ọlọ́run ó yàtọ̀ sí ètò tèmi. Ọlọ́run ló wá ní kí n má ṣe army o. Mo fi Ọlọ́run búra fún yín, aṣàjẹ́ má ṣe lè mi o, awíkóńkó lójú ọlọ́rọ̀ ní mí o. Bóyá nǹkan tó bóyá èmi ni army tí wọ́n bá kọ́kọ́ jù sí guardroom tàbí tó máa ní kó lọ padà rò, torí gbogbo nǹkan tí bá rí pátá, gbogbo ẹ̀ ni màá tú síta. Gbogbo nǹkan tí bá rí nípa pé àwọn Fúlàní, pé àwọn ọ̀gá wa, àwọn jẹ́ ká irú nǹkan tí bọ́bọ́ yìí ṣe yìí, èmi ti máa ṣe tipẹ́ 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 tipẹ́, màá ti ṣe. Èmi ò kí ń kọ ẹ kọ́ máa pa ẹ́, kọ́ máa wà á kú. Ṣé mo mọ bí tí mo ti wà ní? Ṣe ibì kan ni mo wà kó tó bí mi sínú ayé yìí? Ṣé mo mọ bẹ́ẹ̀ ni? I got my friend come off it. Ìgbà tí mo wà lóyún, mo mọ̀ gbà ni? Ṣé mo mọ̀ gbà tí mo wà lóyún? Did I know the time? Ìgbà tí ìyá mi bí mi, tí mo wà ní kòkó, tí mo wà kékeré, ṣé mo mọ̀ gbà yẹn ni? Ṣèbí mo dàgbà díẹ̀ ni mo gbọ́n sí ni mo rí pé kìíní ọgbẹ́ni bó wí wàá kú, bí ò wí wàá kú, ó ṣe wá wí. Òun làwa ṣe ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jagaban, Jagaban púre. A sọ fún yín, ẹ ṣí àwa ọmọ Yorùbá lẹ̀. Ìran Yorùbá ò ní gbàgbé yín títí ayérayé. Ẹ wo táwọn Fúlàní ìfojú yín, ẹ wo bọ́yé ń bàjọba yín jẹ́. Ń ta ti sọ sẹ́yìn ló ń ṣẹlẹ̀. Ṣe ipá àwọn army yín gan ti ń sọ̀rọ̀ síta, wọ́n ti ń dúró dúró èṣù pé tó bá fẹ́ dìbò lọ yàgò, gbogbo àwọn army àpadà síbi táwọn ti wá. And that's the fact. Gbogbo wọn ni wọ́n níbi tí wọ́n ti wá náà. Army mi wà, ó fìyàwó àtọmọ ẹ mọ yá mi tẹ́pọ̀ ti kúkú sàárà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn army tí wọ́n kú, ikú sàárà ló ń kú. Ikú tí ò jẹ́ kó kú ni wọ́n kú, because Nigerian Army is one of the best army in the world. Yes, they are one of the best in the world, but the cabals, the cabal, the godfathers in politics, they politicalize everything. Mo rí news kan tí IBB sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ pé wọ́n yà àfihàn kíníkan kíníkan. Ṣe ráwọn cabal tẹ̀ ń wò yẹn ẹ́, Ọlọ́run á bá wa tú okùn tí wọ́n so sí wa lọ́rùn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà! Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. God bless our distinguished father, emeritus merited professor, Professor Adebanji Akintoye Stephen, the oracle of our time, the mouthpiece of the Yoruba nation, the mouthpiece of the entire nation of Yorubas, our representative. Ẹ bẹ̀rẹ̀ sí, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ni máa kọ comment pé representative wa ní Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Ṣẹ́rí pọ́lọ́run ti dá wọn láàyè báyìí? Ṣẹ́rí pọ́lọ́run ti dá wọn láàyè?
Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Ẹ má gbàgbé, studio project wa ṣì ń lọ. A need the support ẹ̀yin ìyá wa àti bàbá wa. Àwọn equipment tá a fẹ́ rà, ọmọ Yorùbá tí ó lè fún mi ní 10 million wà, ọmọ Yorùbá tí ó lè fún mi 20 million wà, ọmọ Yorùbá tí ó lè fún mi ní 100 million wà. Ẹ sọ nǹkan tá a fẹ́ rà. Ìwọ̀nba mini studio ní mo kàn fẹ́ ṣe kínkínní, not big, just small. Tabashiri 5 to 6 million, àárà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá need. Gbogbo ẹ̀ máa wà professional, drone máa wà. Ẹ̀ ṣé ẹ̀ mọ̀ ìgbà tí mo lọ ná drone tuntun, 1.7, 1.8 million, 2 million, 6 million, five náà ta drone. But tí bá ṣì rí second hand, bóyá tẹ́nìkan ti lò tẹ́lẹ̀ tó fẹ́ tà, kèèyàn tí mo fi lò ní, at least drone sì wọ 800,000. Drone nìkan nìyẹn o, kò ì sí kámẹ́rà ń bẹ̀. Mo ti ra electronic webcam, mo ti ra standard laptop tó mad machine ni. So I should need a lot of things, bí mixer, air condition, standard generator, standard fan, nǹkan gba nǹkan bẹ́ẹ̀. A need ẹ̀. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ support mi, account number mi is 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí fún ìpolówó ọjà tàbí fún ẹni tí bóyá fídíò tá a ṣe ẹ ní kọ̀kọ́ tẹ rí ń bẹ̀ tẹ fẹ́ pè wá ṣàkíyèsí, tàbí ó ní kọ̀kọ́ tó yẹ ká sọ tẹ rò pé àsọ, bóyá àsọ kankan àsọ bó ṣe yẹ ká sọ, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà pè mí lánàá tọ́dẹ̀ bá mi sọ one or two things tí mo dẹ̀ ti jẹ́ kó reflect nínú fídíò yìí. Wọ́n pè mí láti Amẹ́ríkà, láti Germany, France, Italy, Spain. Wọ́n pè mí káàkiri lánàá. Kódà, a lot of people were raining prayer on me. Torí ẹ̀ lè jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹnu bọlẹ̀ kiri, tẹ̀ ń fẹnu bà mí jẹ́ káàkiri nítorí ìlọsíwájú mi, ọ̀rọ̀ yín ò jọ mí lójú. Òun lọ̀pọ̀lọpọ̀ yín náà ṣe kúrò lójú kan lẹ́yìn tẹ̀ ń bá mi lórúkọ jẹ́. I don't know you people, mi ìmọ̀ yín tẹ̀ ń bá orúkọ mi jẹ́ o, ṣùgbọ́n ẹ yẹra yín wò. Energy tó yẹ kẹ́ channel sí life yín, òun lẹ fi ń dìtẹ̀ ẹni tọ́lọ́ ń gbé lọ síwájú. And this is just my starting point. By God grace, I love you all.